Tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ní gbogbo ìgbà làwọn tó ń lo mọ́tò ní Nàìjíríà máa ń kérora nítorí wàhálà tí wọ́n ń kojú. Ṣé ìṣòro tepo ní ká sọ ni, àbí ti páàtì ọkọ̀ tó wọ́n? Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ tún wò ó dáadáa, ọ̀pọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ táwọn ọmọ Nàìjíríà ń gbé sí títì, èyí tó pọ̀ jù nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé nínú ìnira ni wọ́n ń rà á. Ẹ wo iye tí wọ́n ń ra mọ́tò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ìlànà ìyẹn government policy ó wà lára tó ń fà á tó fi ń nira fáwọn èèyàn láti lu ọkọ̀ gidi, tó fi wá jẹ́ pé àwọn ọkọ̀ 1999, ọkọ̀ 2000 títí wọ 2005 ló fẹ́ dàbí púpọ̀ jù ní Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn ọkọ̀ yìí sì làwọn nǹkan tó wà lára ẹ̀ ń daṣẹ́lẹ̀ lójoojúmọ́. Ìyẹn ń kó wàhálà tó pọ̀ báwọn arìnrìn-àjò, bíi kí wọ́n máa lọ kọ́kọ́ takú lójijì, bíi kí wọ́n máa wá páàtì ọkọ̀ kiri, bí wọ́n bá tún ra páàtì kì í ṣojúlówó. Lára tí ń ba mọ́tò jẹ́, àwọn ọ́ìlì tó jẹ́ ayédèrú òun ló pọ̀ jù táwọn èèyàn ń lò sí mọ́tò ní Nàìjíríà. Nígbà tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tá a ti ń ṣe awúrúju púpọ̀ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ mi, lọ́wọ́lọ́wọ́ báyìí epo pẹtrol tí wọ́n sí i. Ìkan lára àwọn onímọ̀ nípa bí wọ́n ṣe ń tún mọ́tò ṣe ó máa ṣàlàyé ọ̀rọ̀ tí ó ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ onímọ́tò ní Nàìjíríà, gbígbé ọkọ̀ fáwọn tí ò mọṣẹ́ dojú, tí wọ́n fún ẹ lámọ̀ràn tí ò tọ̀nà. Ẹ farabalẹ̀, bó o bá ń lo mọ́tò ní Nàìjíríà, gbọ́ ọ̀nà tó lè gbà ṣe é tí mọ́tò rẹ ò ní máa jẹpo púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Ṣáájú lápá kìíní fídíò yìí, a ó fi hàn yín àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe pẹ̀lú ọkọ̀ wọn tó ń ba ọkọ̀ wọn jẹ́ láìmọ̀, tó sì ń jẹ́ kọ́kọ̀ ó jẹpo.
Ẹ máa ṣàlàyé fún mi nípa.
Most of the car, mọ́tò tó pọ̀ jù tí mo ti attend sí pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe yìí ni àwọn mọ́tò tó jẹ́ pé wọ́n run undercooling, like overcooling, túmọ̀ sí pé mọ́tò wọn ò gbóná tó bó ṣe yẹ kó gbóná. Most of àwọn mọ́tò yẹn, tí mọ́tò bá dẹ̀ gbóná tó bó ṣe yẹ kó gbóná, ó máa jẹ epo.
Ìlú wa gbóná náà.
Tí a bá wo àwọn orílẹ̀-èdè tó gbóná jù, tí èmi gan ti lọ, bí àpẹẹrẹ bí Kuwait. Kuwait ni ó gbóná jù ní gbogbo àgbáyé. Mo wà ńbẹ̀ ní ọdún yìí. Mo dẹ̀ ṣiṣẹ́ ní ibi tí wọ́n ti ń tún ọkọ̀ wọn ṣe dáadáa. Kuwait, tí Nàìjíríà bá gbóná jù la gbóná sí 37 degrees Celsius. Ní Kuwait, wọ́n ń wọ 65, 70 degrees Celsius. Bẹ́ẹ̀ ni gbígbóná wọn yìí kò affect bí wọ́n ṣe ń tún mọ́tò wọn ṣe. Kí ni nǹkan tí mò ń try láti sọ ni pé ní Nàìjíríà níbí báyìí, a rí pé àwọn oníṣẹ́ ọwọ́ wa máa ń kọ́kọ́ yọ thermostat kúrò nínú mọ́tò. Wọ́n á dẹ̀ tún bypass radiator fan in argument wípé weather wa gbóná. Àwọn ìlú tí wọ́n gbóná ju Nàìjíríà lọ, tí ó jẹ́ pé èmi gan ti wà ńbẹ̀, tí mo wà ńbẹ̀ gangan gan, mo rí pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ni effect tó máa ní lórí mọ́tò? Òun ni nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí. Ṣé rí, tí mọ́tò bá gbóná tó, ó máa jẹ́ kí mọ́tò yẹn jẹ epo. Tá bá dẹ̀ rí situation country wa ńsìn, a rí pé ọ̀hán epo hán, Epo ò tiẹ̀ sí, ó dẹ̀ hán.
Epo wọn gan.
So ó pọn dandan kí àwọn tí wọ́n ń lo mọ́tò fi ọkàn sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣé rí, tí mọ́tò bá gbóná tó, tí a bá wo èdè òyìnbó overheating, overheating means pé over, ó ti kọjá nǹkan kan.
Ó gbóná tayọ bó ṣe yẹ.
Yẹ bó ṣe yẹ. Ṣùgbọ́n kì í ṣe pé kó má gbóná rárá. Over ni òyìnbó ń try láti make sure pé kò ṣẹlẹ̀.
So bí overheating ṣe wà ní overcooling náà wà.
Bẹ́ẹ̀ náà ni overcooling wà.
Bí mọ́tò ṣe lè gbóná tayọ bó ṣe yẹ náà ló lè tutù ju bó ṣe yẹ lọ.
má gbóná tó bó ṣe yẹ lọ. Ẹ ṣe bẹ́ẹ̀ náà ló ṣe lè tutù ju bó ṣe yẹ lọ.
Bọ̀ ìlú wa kò sí yìnyín, kò sí.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ kò sí yìnyín, ṣùgbọ́n a sì lè jẹ́ kí engine wa tutù ju bó ṣe yẹ lọ. Màá ṣe àlàyé. Tí ẹ bá wo, ẹ jẹ́ ká fi ìmọ̀ sáyẹ́ǹsì sí díẹ̀. Ìwọ̀n tí òyìnbó àwọn tó ṣe ọkọ̀, Mọ́tò ṣe fún gbígbóná ọkọ̀, òun ni nǹkan tí à ń pè ní 95 degrees Celsius. 95 degrees Celsius yẹn ti fẹ́ẹ̀ gbóná kí omi hó. A rí i pé 100% 100 degrees Celsius ló máa ń jẹ́ kó omi hó. So wọ́n fẹ́ kí mọ́tò gbóná ju tó 95 degrees Celsius, kó má gbóná ju 95 degrees Celsius lọ, nítorí tó bá ti ń gbóná ju 95 degrees Celsius lọ, ìyẹn ni à ń pè ní overheating. Ó lè jẹ́ kí gasket bàjẹ́. In fact, overheating tó bá pọ̀ jù, ó lè jẹ́ kí ẹni yẹn kó ná owó lórí engine, pé ó máa change engine yẹn completely. But tí kò bá wá gbóná tó 95 degrees Celsius yìí là ń pè ní overcooling. Engine tí ò bá dẹ̀ gbóná, ó nílò epo tó pọ̀ láti fi ṣiṣẹ́. So ní experience mi, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tó jẹ́ pé wọ́n máa lò ó ní gbogbo throughout the whole day, gbogbo gbígbóná ò ní ju 65 degrees Celsius lọ.
Ṣé yẹn normal?
Kò normal. Irú mọ́tò bẹ́ẹ̀ máa jẹ epo tó pọ̀. Bẹ́ẹ̀ ni. Àwọn kò tẹ̀ tó wá tó àwọn bí overheat ṣe lè jẹ́ kí cause damage sí engine, bẹ́ẹ̀ náà ni overcooling náà máa ń cause damage sí engine. Fún àpẹẹrẹ, tí engine ò bá gbóná tó, mọ́tò bẹ́ẹ̀ máa jẹ epo. Tó bá jẹ epo, epo máa pọ̀ ní orí piston, ìyẹn níbi tí epo ti ń jó nínú engine. Tí epo bá ti wá pọ̀ jù lórí piston, ó máa escape lọ sí inú engine oil. Tó bá escape lọ sínú engine oil, ó máa ba engine oil jẹ́. Then ẹ rí gba ẹ máa rí pé tá a bá change engine oil wa, kò ní, ó máa dúdú. Àwọn míì tiẹ̀ máa sọ pé engine oil àwọn máa ń gbẹ.
Ó máa short oil.
A ní ó ń short oil. Àwọn nǹkan tó ń fà irú engine oil bẹ́ẹ̀ yẹn, kò ní ní orí ọ̀fẹ́ láti máa yọ engine tó. So engine á bẹ̀rẹ̀ sí worn. Engine á bẹ̀rẹ̀ sí worn, á máa jẹ ẹ. Ìgbà yẹn ló máa di pé wọ́n máa sọ wípé engine yẹn ń ṣe èéfín, kí wọ́n lọ ṣe ringing. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ ni epo jíjẹ tó bá ti pọ̀ jù nínú engine tó máa ń cause. Now, nǹkan tó máa ń fa kí mọ́tò wa wà ní overcooling, òun àkọ́kọ́, òun ni yíyọ thermostat. Tí àwọn èèyàn bá ti yọ thermostat kúrò nínú engine, tàbí kí thermostat bàjẹ́. Ọ̀nà méjì ni thermostat máa fi ń bàjẹ́. Thermostat, iṣẹ́ tó máa ń ṣe ni pé a ní lè sọ̀rọ̀ lórí iṣẹ́ tí thermostat ń ṣe lénìí, kó má divert attention kúrò lórí nǹkan tí à ń sọ lọ.
wa.
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kàn mẹ́nubà ni pé nǹkan tí àwọn èèyàn wa máa ń ṣe jù nígbà yìí ni pé wọ́n máa yọ thermostat kúrò nínú mọ́tò wọn. Now, tí wọ́n bá ti yọ thermostat yẹn, coolant tó ń jẹ́ kí engine tutù, ó kàn máa máa ṣiṣẹ́ lọ ni, kò ní ní ìgbà tí Kò ní ní ìgbà tí Bàbá, ẹ jọ̀ọ́.
Síìtì mi sínú yẹ̀pẹ̀ báyìí. Báyìí tó báwo lè ṣe kó síìtì rẹ sínú yẹ̀pẹ̀? Mi ò like irú nǹkan báyìí náà.
Tí thermostat bá bàjẹ́ lóòótọ́, tí thermostat bá bàjẹ́ lóòótọ́, ó máa ń jẹ́ kí overheating ṣẹlẹ̀. Ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ ọwọ́ tó máa sọ pé, ah, nítorí thermostat, nígbà táwọn yọ ni mọ́tò yóò ṣe overheating mọ́. Nǹkan tó fà á ni pé ọ̀nà méjì ni thermostat máa ń bàjẹ́ sí. Tó bá bàjẹ́ sí pé kó close, tó bá ti bàjẹ́ pé sí kó close, kò ní jẹ́ kí coolant kọjá sínú engine tó máa jẹ́ kó tutù. So tí yẹn bá wá ṣẹlẹ̀, ẹ rí pé tó bá yọ irú thermostat bẹ́ẹ̀, kò ní sí overheating. So nítorí ẹ̀ ni ẹni tó bá sọ pé thermostat lè cause overheating, ìyẹn la fi lè sọ pé ó win argument yẹn. Ṣùgbọ́n tí thermostat bá ti bàjẹ́, tó bá cause overheating sí close, tó bá cause overheating, a ní láti yọ lóòótọ́, ṣùgbọ́n a ní láti fi míì sí padà. Now, tí thermostat bá bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló jẹ́ pé thermostat mọ́tò wọn ti máa bàjẹ́, bọ́ ó bàjẹ́ sí open, kò ní cause overheating, ṣùgbọ́n mọ́tò wọn máa máa run overcooling. Wọ́n á kàn rí pé ó ń jẹpo ni. So ló ṣe dàbẹ́ ni pé thermostat ń sìn, ìmọ̀ràn tèmi ni pé ká má máa yọ wọ́n, ṣùgbọ́n ó kéré jù ẹ̀ẹ̀kan ní ọdún ká máa yọ wọ́n kúrò, ká máa fi ìmíì sí. Ó kéré jù ẹ̀ẹ̀kan ní ọdún ká máa yọ wọ́n, ká máa fi ìmíì sí. Ọ̀pọ̀lọpọ̀ irúṣẹ́ bẹ́ẹ̀ ni mo ti ṣe nínú ọdún yìí. In fact, àwọn tó máa thermostat kan wà tẹ̀lé tó ti máa ń tà ń sí jẹ́ pé wọ́n ní low temperature rating, bí i 65 degrees Celsius.
Tó bá ti gbóná díẹ̀ báyìí, á ti open, especially irú kan bẹ́ẹ̀ yẹn da fún ìgbà ẹ̀rùn. Now, nǹkan kejì tí ó máa ń fa overcooling tó jẹ́ kí mọ́tò wa má gbó wá mọ́tò ni pé àwọn èèyàn máa ń bypass radiator fan lórí pé kí mọ́tò má ṣe overheating náà ni.
Báwo la ṣe máa mọ̀ tán bá ti bypass ẹ̀?
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa mọ̀ tí wọ́n bá bypass radiator fan mọ́tò yín, òun ni pé tí ẹ bá ti ṣí iná mọ́tò yín, tí ẹ bá ti ṣí iná mọ́tò yín, ẹ rí pé radiator fan máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó túmọ̀ sí pé wọ́n ti bypass radiator fan mọ́tò bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ṣe àwọn mọ́tò yẹn ni wípé tí wọ́n bá ti start engine mọ́tò, radiator fan ò gbọ́dọ̀ ṣiṣẹ́ rárá, kò gbọ́dọ̀ ṣiṣẹ́. Tó bá ti wá di pé ó gbóná dáadáa, tí thermostat ti gbóná tó ti open, tó bá rí i pé temperature yẹn ti fẹ́ wọ 95 degrees Celsius, ìgbà yẹn ni radiator fan máa ṣiṣẹ́.
Láti mọ̀ púpọ̀ sí i nípa ọ̀pọ̀ ìṣòro tó ń bá àwọn ọkọ̀ ní Nàìjíríà àti ọ̀nà tá a lè gbà lo ọkọ̀ wa lálòpẹ́ láì ní kó síyọnu ọkọ̀ bàjẹ́ lónìí, ọkọ̀ bàjẹ́ lọ́la ní gbogbo ìgbà. Subscribe sí ìkànnì Yorùbá Gidi TV. A ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún ẹ nínú àwọn fídíò wa tó ń bọ̀ àwọn ìpèníjà tó ń kojú àwọn tó ń lo ọkọ̀ ní Nàìjíríà. Kí ló ń fà á? Báwo la ṣe ń ba ọkọ̀ wa jẹ́ fúnra wa? Báwo la ṣe ń bọ́ sọ́wọ́ àwọn oníjìbìtì atọ́kọ̀ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ọkọ̀ wo ló dára jù láti rà, láti lò ní Nàìjíríà? Ẹ máa bá wa kálọ.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́.
Yorùbá Gidi TV.